YORNCAN, Yorùbá Nation Christian Association, Peace for Yorùbá Nation. A kú dédé àsìkò yìí níbi tẹ́ ti ń gbọ́ mi. Èyí ni bí a ṣe lè sign petition wa ní orí website tí wọ́n fún wa, petition 5 million tí a nídìí láti fi gba òmìnira fún ilẹ̀ Yorùbá. Tá bá ti lọ sórí fóònù wa, ẹ jẹ́ ká lọ sí orí Google search engine. Tá bá ti dórí Google, ẹ jẹ́ ká tẹ www.òmìnira Yorùbá2022.org. A máa search fún. So this is the official page. Ẹ rí i pé wọ́n kọ Òmìnira Yorùbá, so dẹ̀ ní logo. Ṣẹ́ ẹ rí báyẹn, òun la máa fi dá mọ̀. So 11,000 people ló ti sign. A máa lọ sí ọwọ́ ìsàlẹ̀. Ẹ rí, ó béèrè orúkọ. Ẹ jẹ́ ká sọ pé orúkọ mi Funny ni. Then surname, which is orúkọ bàbá. Ẹ jẹ́ kí n fi Mount síbẹ̀, a kò fi ń ṣàpẹẹrẹ ni. Ó ń béèrè email, ṣùgbọ́n ó ní email yìí optional ní, ẹ lè fi sẹ́dẹ̀, lè má fi sí, but ẹ jẹ́ ká kàn fi email kan sí ṣá. Ẹ jẹ́ ká ní funnymouth, àpẹẹrẹ ní o, @gmail.com. Now ó ń béèrè nọ́mbà, which is ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ó wá ń sọ pé ká fi area code sí. Tẹ́ bá wo ibẹ̀ yẹn dáadáa, ibì kan wà tẹ́ lè lọ níbi iṣẹ́ rí tó máa ti gbé àwọn ibi tẹ́ ti máa rí star plus sign jáde. Ẹ máa tẹ plus. Ṣẹ́ ẹ rí, so ti gbé plus jáde. So area code Nigeria is 234. Area code UK sìn is 447. So ìlú tẹ́ bá ti wà, ẹ á máa fi area code. Ẹ jẹ́ ká lo ti Nàìjíríà. A máa padà sórí nọ́mbà. So a lo 234, then 80. So tá a bá fi area code yẹn sí, normally nọ́mbà wa ó yẹ kó jẹ́ 080 ló yẹ kó ti bẹ̀rẹ̀, or kó jẹ́ 070, but tó náà ní pé ká fi area code sí, a máa pa zero tó wà ní, ẹ ti rí, níwájú seven yẹn rẹ́. A wá fi plus síbẹ̀. Ẹ ti rí nísìn, 234, ìtumọ̀ zero yẹn nìyẹn. So kàṣà ní ká kàn ní pé nọ́mbà wa lélẹ̀, ẹ fi nọ́mbà yín sí báyẹn. Ó ń béèrè pé ṣé ọkùnrin ni àbí obìnrin. Ẹ jẹ́ ká ní pé obìnrin lẹni tó ń sọ̀rọ̀, ẹni tó ń fill lọ́wọ́. Ó béèrè ọjọ́ orí, age. Ẹ jẹ́ ká lẹ́ni tó ń sọ̀rọ̀ yìí, ọmọ 30 years ni. Ẹni tó lè sign, ó bẹ̀rẹ̀ láti age 18 years above. Ó ń béèrè ìpínlẹ̀, kò ń ṣe ibi tí à ń gbé gangan o, state tá à ń gbé o, but state tí wọ́n bí wa sí gangan, tí bàbá wa ti wá. Ẹ̀hẹ́n, irú èmi sìn, ọmọ Ogun State ní daddy mi. Bẹ́ẹ̀ ni, ọmọ Ẹ̀gbá ni wá. Bẹ́ẹ̀ ni, Ẹ̀gbádò.